Bá lọ wọ́n bọ̀ wọ́n ní àgbẹ̀ lọ́ba. Bébí bá kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ kò fẹ́rẹ́fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ló ti gbàgbé lónìí nípa tí wọ́n pè ní iṣẹ́ àgbẹ̀. Ló mú wa ṣe àbẹ̀wò sí établissement Kórèdé Farm, eléyìí tí ó kalẹ̀ sí ìjọba ìbílẹ̀ ti ìlú Àjáwẹ̀rẹ̀, lágbègbè kan tí wọ́n ń pè ní Oko Akare, ìyẹn ní àdúgbò Oko Epo. Ojúlé iṣẹ́ Kórèdé Farm tá a gbé kalẹ̀ láti ọwọ́ akọ́ṣẹ́mọṣẹ́ nípa ọ̀rọ̀ àgbẹ̀, Ọ̀gbẹ́ni Akan Noah, tó jẹ́ olùdásílẹ̀ ojúlé iṣẹ́ náà. Àbẹ̀wò tá a ṣe kò lóǹkà láti wo àwọn ẹja eléyìí tí wọ́n ń sìn nílé iṣẹ́ wọn níbẹ̀. Ọ̀gá àgbà établissement Kórèdé Farms, òun náà ní mú wá rìnrìn àjò yìí láti ṣe àbẹ̀wò lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan lọ síbi tí àwọn ẹja yìí tí wọ́n kalẹ̀ sí, àwọn adìyẹ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń tọ́jú lọ́wọ́, tí ìdánilójú wà wípé láìpẹ́ láì jìnnà yóò bẹ̀rẹ̀ sí ní dàgbà, èyí tí ó di nǹkan tí gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí ní rà fún ìtẹ̀síwájú wọn lákọ̀tún. Ọ̀gbẹ́ni Àkànnú àfihàn wá níbi tí àwọn ewu eléyìí tí wọ́n sìn tó kalẹ̀ sí, ìyẹn ní établissement Kórèdé Farm. Àlàyé lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan ló ti ẹnu ọ̀gá àgbà tó ń darí oko yìí jáde láti jẹ́ kó di mímọ̀ fún wa bí wọ́n ṣe ń sin ẹja, sin ewu, sí àwọn ohun ọ̀sìn ọlọ́kọ̀ ọ̀jọ̀kan, bẹ́ẹ̀ ni wọ́n tún sin àwọn ẹran títí tó fi dórí ohun tó jẹ mọ́ ọ̀rọ̀ oko. Àbẹ̀wò wọn tún ṣe àlàyé pé kò sí ajílẹ̀ kan eléyìí táwọn ń lò yàtọ̀ sí àwọn ìgbẹ́ adìyẹ eléyìí tí àwọn ṣe ìtọ́jú ẹ̀ lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan kó tó di pé àwọn fi ń fún àwọn nǹkan èyí táwọn ṣe lójúléṣẹ́ établissement Kórèdé Farm. Nígbà tó mú wa lọ, ó ṣe àlàyé nípa àwọn igi ọsàn eléyìí tí wọ́n ń gbìn, táwọn èèyàn sì ń bá wọn dòwò pọ̀ tí wọ́n ń rà lọ́wọ́ wọn. Bákan náà ni ọ̀gá àgbà yìí tún gbìyànjú, Ọ̀gbẹ́ni Àkànnúà, jẹ́ kó yé wa nípa àwọn ẹ̀fọ́ ọlọ́kọ̀ òjọ̀kan eléyìí tí ń jáde. Àlàyé pọ̀ rẹpẹtẹ tí wọ́n ṣe fún wa nínú oko yìí.
L'établissement Kórèdé Farms, a máa ń produit poussin Goliath 2 mois vacciné. Ó la máa ń produit ibi lẹ́yìn yẹn, a tó máa ń ṣe àwọn iṣẹ́ àgbẹ̀ ìgbàlódé. Kò ṣe ti àtijọ́ mẹ́tì ìgbàlódé. À ń gbin ẹ̀fọ́, ká gbin kẹ̀rẹ̀kẹ́, ọ̀gẹ̀dẹ̀ àti àwọn ìbẹ́pẹ, ohun èso oríṣiríṣi, ohun oúnjẹ. Àìtó gba kòkó níbí àti igi eucalyptus àti ọsàn èyí kejì àwọn náà à ń ṣe náà níbí pẹ̀lú.
Ojúléeṣẹ́ Kórèdé Farm kò wá ṣèyí nìkan, wọ́n tó fi dá wa lójú wípé àwọn oníbàárà tí ń wá síbẹ̀, kò sílẹ̀ tí wọn ò lè bá wọn rà ńbẹ̀, èyí táwọn náà ń jàǹfààní ẹ̀ nínú oko wọn. Ọ̀kan lára àwọn oníbàárà tàrí wọ́n fi tó wa létí nípa ohun tó ń ṣẹlẹ̀ ní établissement Kórèdé Farm tó kalẹ̀ sí oko epo lágbègbè Àkàrè níjọba ìbílẹ̀ ti ìlú Àjáwẹ̀rẹ̀.
Ah, iléeṣẹ́ Kórèdé àti jọ ń ṣe ó tó ìjọ 3. Èmi ti jẹ́ oníbàárà wọn bí ilẹ̀ ta sí, kò ń ṣe ọ̀rọ̀ àná, kò ń ṣe ọ̀rọ̀ ìjẹta. So a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àtìgbà náà tí àtijọ́ wà tí àtijọ́ ń ṣe, kò fún mi ní fake rí. Bí wọ́n bá ṣe sọ bẹ́ẹ̀ náà lẹ̀ ṣe máa bá a. So mo fi ń dá gbogbo àwọn èèyàn lójú pé gbogbo ohun tí a bá mú ní Kórèdé, confam ni, kò sí ẹ̀tàn bẹ́ẹ̀, bẹ́ẹ̀ sì ni owó wọn kò gara. Torí náà mo rọ̀ wá, àǹfààní ló jẹ́ fún wa ní àgbègbè yìí. Eléyìí tí mo rà yìí nìsín, òye àfikún ló jẹ́, torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti rà ń bí, tó sì jẹ́ pé èrè tí a ti ń rí mú ń bẹ̀ kò ń ṣe kékeré. So gbogbo ènìyàn tó ní oore ọ̀fẹ́ àti àǹfààní láti máa wò wá àti láti máa gbọ́ wa ní àkókò yìí, ẹ sáré tètè, ẹ wá mú tiyín náà ní Kórèdé. Ẹ wọ́n wà ń bí fún ìrànlọ́wọ́ gbogbo wa ní. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Iṣẹ́ oko ṣe pàtàkì ká máa.
Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àwọn ibi tá a ti rí, tá a sì láǹfààní àti wò nípa àwọn iṣẹ́ tó ń lọ ní ojúlé iṣẹ́ yìí, a béèrè lọ́wọ́ ọ̀gá àgbà, wọ́n fún wa ní ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nígbà tá a dé ọ́fíìsì wọn. Ẹ jẹ́ àgbàláyé tí ọ̀gá àgbà tó ń darí établissement Kórèdé Farms tí wọ́n ṣe fún wa lẹ́nu ọ̀pá gbohùngbohùn iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.
Orúkọ mi ni Akan Noah. Mo jẹ́ PDG établissement Kórèdé Farms. Lẹ́yìn lákọ̀ọ́kọ́ náà, mo jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ nípa iṣẹ́ àgbẹ̀ àti ohun ọ̀sìn. Èyí mo sì ní àǹfààní àti ṣe iléèwé àgbẹ̀ yẹn mọ̀ sí Lycée Technique Agricole ti Àjáwẹ̀rẹ̀, èyí mo parí ní 2018. Nídìí yẹn, ibẹ̀ mo tó á tẹ̀síwájú nípa ìdánilẹ́kọ̀ọ́ náà káfíńlá ṣe ọdún 2 ní Kútọ̀nù nínú iléeṣẹ́ mọ̀ sí Source of Health Farm Mo ṣe ọdún 2 líbẹ̀. Lẹ́yìn ọdún kejì yẹn, lèmi náà dúró káwọ̀ kalẹ̀ pé ah, kí la fẹ́ ṣe? Ìyẹn ló mú lèmi náà fún àwọn ọ̀nà káfá da wọn ba ilé iṣẹ́ kékeré tèmi náà sí nọ́lẹ̀. Ìyẹn ń pè ní Établissement Kóredé Farms. Yóò fún ìdí kalẹ̀ sí àwọn commune Àjáwẹ̀rẹ̀, arrondissement Òkúakárè, village Tàìgbẹ́bí, ní àdúgbò yẹn mọ̀ sí Oko Epo. Donc nínú ilé iṣẹ́ wa níbí, à ń ṣe oríṣi púpọ̀ gan. Àkọ́kọ́ náà, à ń produit àwọn poussin Goliath, ìyẹn mọ̀ sí àwọn adìẹ gólóbà, ìyẹn tètè máa ń dàgbà, a máa ń produit ẹ̀ níbí. Nídìí yẹn, àtọ́ ní ẹja ọ̀ọ̀, ẹja aborí, àní ẹ̀ náà níbí. Àtọ́ ń sin ewu ọ̀yà pàápàá níbí, àti àwọn ẹran díẹ̀ yẹ pé bí èèyàn bá fẹ́ ṣe ìnáwó ọ̀rẹ́ nìkẹ́ máa ṣe káàkiri náà, ẹ̀ bá débí, ìyẹn rí àwọn ẹran abọ́wọ́dé níwọ̀nba kárakára níbí. Site kejì wà yàtọ̀ ní òun náà lè níbẹ̀, à ń ṣe maraîchage. Níbi oko maraîchage yẹn níbí, à ń produit ẹ̀fọ́ ìyẹn mọ̀ sí gbọ̀má àti ọbẹ̀ yọ̀, àsìtọ́ ní àwọn oríṣi lẹ́gbẹ̀dẹ̀ ẹ̀. Lẹ́gbẹ̀dẹ̀ site yẹn, maraîchage yẹn, à ń pratiquer système kẹrẹ yẹn ń pè ní système agroforesterie. Ìyẹn náà níbẹ̀ yẹn, a ní igi ọ̀gẹ̀dẹ̀, ìbẹ́pẹ, ìyá gbèsè gbẹ̀dẹ̀ àwọn oko náà lọ. Ẹgbẹ̀dẹ̀ àwọn àgbèsè ẹgbẹ̀dẹ̀ oko yẹn, àwọn yẹn náà ń pè ní système agroforesterie gẹ́gẹ́ mọ̀ sọ tẹ́lẹ̀ gbà. Àwọn yẹn máa ń permettre rẹ̀ pé bọ́ di àsìkò èrò iye ilẹ̀ bá gbẹ, àbátẹ̀ gbin ohun sí, torí àwọn tó máa ń gbin ohun lásìkò èrò pàápàá, àwọn bí káwọn máa ń gbin ohun. Donc àwọn igi wọ̀ láàrin oko wọn yẹn, ìbẹ́pẹ kẹ̀kẹ́ wọn yẹn á jẹ́ ìbìjì fún àwọn oko yẹn á gbìn. Donc àwọn làwọn pè ní système agroforesterie. Donc nínú kan à ń ṣe ohun púpọ̀ níbi àìṣẹ̀bẹ̀rẹ̀ ní ètò mẹ́ ọ̀nìṣẹ́ àìtọ́ náà. Àwọn igi ọsàn ó wà níbi. Àwọn igi ọsàn yìí kì í so, yìí máa ń so kékeré kékeré rẹ̀, òun náà wà níbi. Àìtọ́ ń ba kòkó, ká ń ba igi eucalyptus, ìyẹn náà wà níbi, ìyá ń ṣe níbi. Donc ìwọ̀nba wọn ṣe níbi náà kò lè jù wọ́n lọ, ọ̀gá mi.
Ọ̀dà, kí ni gbólóhùn yín fún àwọn ará ìlú ǹjọ́ lè ṣe ìdánilẹ́kọ̀ọ́ lọ́dọ̀ yín?
Gbólóhùn mi ní fọ́nrán ìròyìn wípé ẹ̀yin lè ṣe ìdánilẹ́kọ̀ọ́ èyí owó ẹ̀kọ́ ga, pàṣẹ àwa ń fẹ́ ìdàgbàsókè iṣẹ́ àgbẹ̀ lórílẹ̀‐èdè wa Benin. Pàṣẹ ẹ̀bọ́n wo ìjọba wa lè yíwọ́ lóde ń sìn lọ́wọ́lọ́wọ́, wọ́n lè fún àwọn pàápàá jùlọ ẹyin kankan wọn yẹn kó má tó wọ orílẹ̀-èdè wa mọ́. Mẹ́nà ké la lè ṣe òun náà lè là á gbé iṣẹ́ kalẹ̀ pé ká máa produit, ká máa produit ìdìyẹ kankan wọn yẹn, ká máa produit ẹ̀ níbi poussin wọn yẹn, ẹgbẹ́ fún àwọn ènìyàn kó ṣe kéde látà ibẹ̀ wọn bá ra ìdìyẹ láti ẹ̀ mú àlọ́dẹ̀ wa níbi ká gbé délé ilẹ̀ kó lè ṣe é báyìí, gbogbo ìfàsẹ́ wọn yẹn, gbogbo ẹ̀ láti ṣe níbi báwọn ìdìyẹ wọn yẹn. Oúnjẹ wọn náà sì ń jẹ pàápàá, wọ́n lè fún ìdìyẹ jẹ ìyẹn yẹn, oúnjẹ ìyẹn fún ìdìyẹ yín ẹ̀mọ́ ẹ̀ bá pa yẹn mọ̀ kẹ́lẹ́ wípé a kò sí wàhálà ju yẹn rẹ̀ kẹ́rà rí àtẹ ẹ kò mọ ohun yìí yẹn jẹ sínú ọ̀yọ́ jẹ mẹ́yẹ bára fún ayé ká fún lóúnjẹ níbí náà, kò sí problem fún yẹn. Donc àwọn afẹ́ ìtànmọ́lẹ̀ iṣẹ́ àgbẹ̀ fún gbogbo àgbègbè, pàápàá nípa àwọn ìdìyẹ dé kálukọ́ ní ìdìyẹ náà lé kó má jẹ́ pé àbá fẹ́ ṣe ìṣìnáwó àbẹ́jẹ kankan ká máa sáré káàkiri, kẹ́ wọnú ọgbà yẹn jáde, kẹ́ mú wọn sí, kẹ́ pa, kẹ́ jẹ. Donc èròǹgbà yẹn ti wá nìyẹn, tẹ̀síwájú kó dé bá iṣẹ́ àgbẹ̀ lágbègbè wa. Nípa akọ́ṣẹ́mọṣẹ́ nípa iṣẹ́ náà, mo fẹ́ yẹ dé àwa jeune lápá ẹ ṣe kéde ká lè tẹ̀síwájú nípa iṣẹ́ àgbẹ̀. Iṣẹ́ àgbẹ̀ kò jẹ́ pé iṣẹ́ kan yẹ pé ìyá àwọn wòlíì pé iṣẹ́ yọ sí a àbí nǹkan kan yẹ ọ̀dọ́ kò tó lè ṣe é mọ́ náà. Àwa ọ̀dọ́ kan ṣe kéde ká tẹ̀síwájú lọ́wọ́ iṣẹ́ náà. Iṣẹ́ kan yẹ pé ó ní ọjọ́ ọ̀la púpọ̀, yóò lè mú ìtẹ̀síwájú, ìdàgbàsókè bá àwa ọ̀dọ́ lémi ju pé ká máa hùwà yé kò tọ́ lọ. Mẹ iṣẹ́ àlè ṣe ọ̀pọ̀ yanturu yóò wọ nínú iṣẹ́ àgbẹ̀, ọ̀dọ́ lè ṣe kó ṣe kéde kó sauver ara ẹ̀, kó fi kó nínú pauvreté ẹ. Gbogbo ẹ̀ ló wà níbi. Donc a ní òyà gẹ́pẹ̀ ṣe bá ẹ̀yin náà fojú rí tẹ́lẹ̀, òyà wà níbi, ẹdìyẹ wà níbi, àwọn ẹja wà níbi, gbogbo ẹ̀ wà níbi, gbogbo wọn àṣọ, gbogbo ẹ̀ ló wà níbi, nípa àwọn ẹ̀fọ́ yẹn pápá, gbogbo ẹ̀ wà níbi.
Owó títà ṣé kò pọ̀ jù rárá?
Ẹ̀rọ owó títà ẹ̀ pọ̀pọ̀ ẹ̀ tí mo kẹ́ náà wí mọ̀ sọ tẹ́lẹ̀, mo ní wípé à ń fẹ́ fún ìdàgbàsókè wọn náà pọ̀ mẹ́nà àbátọ̀ fowó lé bá pọ̀ jù ẹ̀sùn àwọn èèyàn tó lè ṣe kéde wọ́n tó lè ra sáré pé objective wa gangan kò fẹ́ wá sí ìmúṣẹ. Owó ẹ̀ pọ̀ pọ̀ jù.
Ṣé ó ṣeé ṣe fún ènìyàn kó wá ọ̀dọ̀ yín láti wá gba àmọ̀ràn Láti lè fi dá iléeṣẹ́ tí ẹ náà sílẹ̀ nípa ẹ̀rọ àgbẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni, ó ṣeé ṣe. Èyí wẹ́kọ̀ pọ̀ kò ṣe ògì ní àjọgbọ́ ara yìí sí orí ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ìdánilẹ́kọ̀ọ́ fọwọ́ àwọn ọ̀dọ́ ìyẹn lè wá kó gba àwọn náà wá pọ̀ àwọn ṣiṣẹ́ gbà wọ́n máa rí nípele ìpele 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 ó wà.
Ẹ sọ nọ́mbà yẹn àti bí yẹn ti lè rí yín.
Ok, numéro mi ni 66 34 27 28, 66 34 27 28. Numéro Nigeria ó náà ní +234 81 39 68 11 62. Ìyẹn lẹ́ẹ̀kan sí +229.
Ní ẹ̀ bá wa sọ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ok.
Donc
Nọ́mbà mi náà ni 66 34 27 28, 66 34 27 28. WhatsApp náà nìyẹn. Maintenant ti Nigeria náà ni +234 81 39 68 11 62, +234 81 39 68 11 62. Nọ́mbà mi náà nìyẹn. Donc àwọn abábẹ́ yìí wà àwa ní arrondissement Òkú-Akárẹ̀, ní village yẹn wọ́n sí Ìta Ẹgbẹ́bí, plus précisément Oko Epo ní Adéòmù. Donc àwọn yẹn fẹ́ wá sọ́dọ̀ wa níbí, ẹ̀bọ́n dé Ìta Ẹgbẹ́bí ká lọ síwájú kó kọjá post àwọn ọlọ́pàá wà níbẹ̀ yẹn. Ẹ bá lọ síwájú dé kẹ̀kẹ́ 100 mètres yẹn á ti rí plaque wà yọ yà sí ọwọ́ àlàáfíà yìí, ẹ̀yìn yà síbẹ̀ tó ìbẹ̀lẹ̀ mọ̀.
Torí iṣẹ́ àgbẹ̀ dára púpọ̀, ebi kò ní wọnú ilé.
Ìròyìn kò tó àmójúbà, ẹni ó bá débẹ̀ ló lè sọ lórí gbogbo àwọn nǹkan tí wọ́n ń ṣe níléeṣẹ́ Akóredé Farm tó kalẹ̀ sí Oko Epo lágbègbè Akáre ní ìjọba ìbílẹ̀ ti ìlú Àjáwẹ̀rẹ̀ lẹ́nu bọ́dà Benin sí Nàìjíríà. Bẹ́ẹ̀ bá ṣetán láti bá wọn sọ̀rọ̀, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn rèé, ẹ pè wọ́n láti bá wọn sọ̀rọ̀ fún ìtẹ̀síwájú kẹ́yìn náà lè bá di ẹni tí ó ń pa mílíọ̀nù mílíọ̀nù lẹ́nu iṣẹ́ àgbẹ̀. Ọ̀gá àgbà yìí gangan ni ó gbé yìí láti bá yín dúnàdúrà bẹ́ẹ̀ ṣe lè dí ọ̀dọ̀ wọn. Tẹ́ bá sì wà fẹ́ kí wọ́n gbé bá yín, àwọn ọmọọṣẹ́ wọn wà ní sẹpẹ́ láti bá yín kó débikíbi tẹ́ ẹ bá ń lọ. Èyí lábẹ́wò pàtàkì tá a ṣe sílé iṣẹ́ Établissement Kórèdé Farm tó wà ní Oko Epo lẹ́nu ọ̀nà bọ́dà Benin sí Nàìjíríà. Kásùmù Ìṣọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.
Établissement Kóredé Farm.
Ìdàgbàsókè iṣẹ́ àgbẹ̀ ní tiwa o.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.